Ilé-ẹjọ́ kan tó fi ìkàlẹ̀ sí ìlú Ondo ti rán afurasí ọ̀daràn kan sí ẹ̀wọ̀n gbére fún pé ó bá ọmọ ọdún 9 lò pọ̀ lọ́nà àìtọ́. Wọ́n sọ wípé ọwọ́ ti tẹ afurasí náà láti ọdún 2019 fún ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé ẹni tí afurasí náà fipá bá lò pọ̀ jẹ́ àbúrò ìyàwó rẹ̀ tó gbé pẹ̀lú wọn. Wọ́n mú afurasí náà lórí ẹ̀sùn kan ṣoṣo pé ó fipá bá ènìyàn lò pọ̀. Gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi kan afurasí náà, afurasí náà hu ìwà burúkú yìí ní ọjọ́ 14 oṣù kọkànlá ọdún 2019 ní nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́ ní ìlú Àkúrẹ́. Lòdì sí abala 31 apá kìíní ti òfin ẹ̀tọ́ ọmọ lábẹ́ òfin ti ìlú Ondo ti ọdún 2012 àti abala 218 àti 257 tó wà fún ìwà ọ̀daràn ti Ondo ọdún 2006. Lẹ́yìn gbogbo atótónu lórí ọ̀rọ̀ náà, Adájọ́ Yẹmí Fásánmi jẹ́ kó di mímọ̀ pé ẹjọ́ náà ju ohun tí yóò fa àríyànjiyàn lọ. Adájọ́ sọ wípé pẹ̀lú gbogbo ẹ̀rí tí olùjẹ́jọ́ fi sílẹ̀, yálà èyí tí ó kọ tàbí èyí tí ó sọ pẹ̀lú ẹnu rẹ̀, àti pé pẹ̀lú èsì àyẹ̀wò àwọn dókítà, ó fi hàn pé lóòótọ́ ló hu ìwà láabi náà. Ní báyìí, Adájọ́ Yẹmí Fásánmi ti wá rán olùjẹ́jọ́ náà lọ sí ẹ̀wọ̀n gbére wípé kó lọ́ọ́ lo èyí tó kù nílé ayé rẹ̀ níbẹ̀. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń jábọ̀ ìròyìn láti iléeṣẹ́ Wisdom Yard Television.